Ọwọ́ tẹ Aminu àtọ̀rẹ́ ẹ̀, inú ìrẹsì ni wọ́n kógbó pamọ́ sí. Béèyàn bá mọ nǹkan tọ́jú, ó yẹ kónítọ̀hún rántí ẹni tó mọ̀ ọ́n wà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fáwọn oníṣòwò igbó méjì kan, Aminu Saudi, ẹni ọdún 55, àti Abdullahi Sanni, ẹni ọdún 35, tọwọ́ àjọ tó ń gbógun ti lílò àti gbígbé ògbógi olóró lórílẹ̀‐èdè yìí, National Drug Law Enforcement Agency, NDLEA, tẹ̀ nílùú Ọ̀gbẹ̀sẹ̀ níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ igbó tí wọ́n kó sínú ìrẹsì. Alūkkóró fún àjọ ọ̀hún, Fẹ́mi Babáfẹ́mi, ló fìdí èyí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 16 oṣù kẹta ọdún yìí. Babafẹ́mi ní inú àpò ìrẹsì làwọn afurasí náà kó igbó ọ̀hún pamọ́ sí kí wọ́n lè fi tan àwọn agbófinró jẹ pé ìrẹsì tòótọ́ ló wà nínú àpò náà, kì í ṣe igbó. Igbó tí wọ́n bá níkàáwọ́ àwọn èèyàn náà, gẹ́gẹ́ bí ọkùnrin náà ṣe sọ, tó bíi 211 kìlógíráàmù, 211 kg. Ó ní àwọn aráàlú kan ló ta àwọn òṣìṣẹ́ àjọ náà lólobó tí wọ́n fi rí àwọn onígbó méjèèjì ọ̀hún mú lọ́gbẹ̀sẹ̀. Ó ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹrin yìí kan náà làwọn tún ṣàwárí oko igbó tó tó bíi sáré ilẹ̀ 6 nínú igbó kìjikìji kan nílùú Ucho níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀. Babafẹ́mi ní àwọn ti dáná sun oko igbó ọ̀hún tí àwọn sì rí i dájú pé gbogbo rẹ̀ di eérú káwọn tó kúrò níbẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.